Àdìsá oníta ìsí Àdìsá. Hey. Àdìsá. Àdìsá oníta ìsí o. Àdìsá oníta ìsí Ẹ̀gbá.
Ah, bàbá àdàtàn sà.
Ẹ àdàtán, ẹ wọlé.
Ẹ sà, according to ẹ mọ̀, èmi ò ń ṣe ọmọ Abẹ́òkúta, ẹ jọ̀ọ́ ẹ má bínú. So mi ì dẹ̀ fẹ́ sọnù. Ẹ̀yin àgbàlagbà náà lẹ ní bèrèbèrè kì í ṣe ọ̀nà ẹ ti gẹ̀ẹ́ta.
Ẹ mọ̀ ń gbọ́.
Tó bá ṣe lọ sí sà, ẹ máa rí ṣàjẹ́.
Báwa báwa.
So láwùtà ṣàjẹ́ yẹn máa wá rí kúgbà.
Wàá rí kúgbà. Wàá rí ikú gidi.
Ẹ sà, ẹ take it easy.
Ẹ̀nà ń so mọ́ lọ́rùn rẹ, wàá rí kúgbà. Ẹ̀nà ń so mọ́ kọ́ńfòrí sọ̀ láyà náà rí ẹ láàárọ̀ kùtùkùtù, láàárọ̀ kùtùkùtù. Wàá máa rí kú o, ọ̀daràn ẹlẹ́gbẹ̀ẹ́ ṣẹ̀rẹ̀rẹ̀, ẹ̀nà ń so mọ́ lọ́rùn.
Ẹ̀gbọ́n, brother, ẹ jọ̀ọ́ ẹ má bínú, tí yín ò ní bàjẹ́. Èmi ò ń ṣara Abẹ́òkúta sà. Ibi tí mo dẹ̀ ń lọ, wọ́n text address yẹn sí mi ni. Now wọ́n ní tí n bá ti wọ mọ́tò ní junction yìí, wípé wọ́n máa kọ́kọ́ dé Ṣàjẹ́.
Yes.
Tó máa ti kó Ṣàjẹ́, wọ́n á rí Kúgbà.
Yes.
Kó tó dàdà tán. Wọ́n tí mo sọ fún wọn nìyẹn, tó dẹ̀ fẹ́ sọ di nǹkan mi, tó dẹ̀ ń ṣépè.
Bàbá, ẹ máa rí kúgbà kẹ́ tó dàdà tán. Dèdè yín kẹ́yìn dàdà tán, ẹ rí kúgbà. Ẹ máa rí kúgbà.
Alẹ́ máa rí Kúgbà.
Wà á rí kúgbà. Ẹ sọnà ọmọ ẹ̀yẹ ilé ìgbà fi sọ. Ẹ ó lè pè kẹ́ ẹ bá dé Ṣàjẹ́, ẹ máa dé kúgbà. Àmúkárí ó ń lọ Yorùbá yóò máa rí kúgbà láàárọ̀ kùtùkùtù. Dédé yín, dédé yín, ẹ máa rí kúgbà.
Mo fẹ́ sí Àdìsá kó wá dádán mọ́. Sùrùtù yìí pọ̀ jù. Àdìsá.